Inú wa dùn láti tún gbà padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yìí, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ẹ Kú Ọjọ́ Ìsinmi náà lètò. Ẹ mọ̀ wípé òun náà lọ́lọ́run gbé kalẹ̀ fún wa lórí ìkànnì yìí, níbi tí ìbùkún Ọlọ́run àti àlàáfíà Ọlọ́run sodo sí, láti máa fi ṣe òdiwọ̀n ayé wa, láti gbé ìgbé ayé wa kí ayé ẹ̀ wò, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí fún wa wípé pé kí a máa yẹ ayé wa wò bí àwa ṣe wà nínú ìgbàgbọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Mo wí fún yín pé má bàa padà dé pálejò mi àkọ́kọ́, wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi. Níta sì mọ́ mú wá sójú ìwòran yín lákòókò yìí tí a máa ṣàgbéyẹ̀wò rẹ̀, òun náà ni a wà ní abala ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbálá ayé. A ò sì ní rìn jìnnà púpọ̀ lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà náà láti mú ìròyìn tí ó já rìnrìn káàkiri lọ́wọ́, tí a sì sọ̀rọ̀ nípa rẹ̀, tí a ní ìdánilẹ́kọ̀ọ́, tí a sì tan àwọn èyí tá a tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan tí òye wa ń bẹ. Ẹni àlejò tí mo sì gbé wá sórí ètò lónìí, àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́ rẹ̀.
Ẹ kúlẹ̀.
Inú wa dùn pé ẹ ti tún jẹ́ wa lónìí lórí ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi.
Ọpẹ́ ní
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbálá ayé kú ọjọ́ ìsinmi kó tó di wípé a wọnú ètò náà sànsàn.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run nínú ilé yín. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí yín ò ní di. Àlàáfíà Ọlọ́run á kúnlẹ̀ sínú ilé yín.
Àmín.
Ẹ kú kàlẹ̀ àsìkò ọjọ́ ìsinmi ẹ̀ní.
Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbálá ayé náà ní abala rẹ̀ ní àwàyé. Níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ní awuyewuye kan wáyé ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní ìlú kan tí a pè ní Ọ̀yún, iléèwé Ọ̀yún Baptist School, tí ó da awuyewuye lórí pé a lò jáàbù, ẹ má lò jáàbù, nǹkan kan gbogbo ẹ̀ ni ó wáyé, tí ó sì di wípé ó di tí ọ̀pọ̀lọpọ̀ gbà bí ẹni gba ìgbà ọtí, tí ó sì dàbí ẹni wípé ó fẹ́ da omi àlàáfíà ìlú ọ̀hún rú, tí bí èèyàn ò bá sì bójútó ní kíákíá, ẹ̀ bá àbá tètè paná rẹ̀, kó má bàa di pé tí ó wá di ìjà ẹlẹ́sìnmẹ̀sìn, yóò wá dìjà ẹ̀sìn, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, nítorí wípé ìfẹ́ ni Ọlọ́run fi dá ayé, ìfẹ́ náà lọ́lọ́run sì fi kó gbogbo wa jọ pọ̀ papọ̀, tí ó sì yẹ kí gbogbo wa jọ wà ní àlàáfíà àti ìrẹ́pọ̀. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè òní wípé iléèwé, báwo ni iléèwé àwọn tó a lè sọ pé missionary schools, báwo ló tiẹ̀ ṣe wáyé gan, àti pé báwo ló tiẹ̀ ṣe wá dọ́wọ́ ìjọba tó fi dàbí ẹni wípé àṣà àti ìṣe iléèwé òǹkálukú wá dàbí ẹni wípé ó fẹ́ máa yí padà síra wọn, àti ẹ̀fẹ́ mọ̀ ìtàn wo ló ti ẹ̀rọ mọ́, bó ló ti wáyé gan, tó fi dàbí ẹni pọ̀pọ̀lọpọ̀ gan ni ò tiẹ̀ bí ọ̀rọ̀ yẹn ò fẹ́ yé ṣe mọ̀ pé wọ́n sì sọ wípé n tí ènìyàn kò bá mọ ìtàn rẹ̀ àbí ó ṣe bẹ̀rẹ̀, pé ó ṣeé ṣe kí ènìyàn ṣirú nǹkan bẹ́ẹ̀ lò. Táwọn ilé ìbáyé sọ wípé when purpose is not known, pé abuse is inevitable, pé tó bá ti di wípé àti ẹ̀ mọ èrèdí gan ta fi gbé nǹkan kalẹ̀, tá a mọ̀ tàtà tó rọ̀ mọ́, tá àti ẹ̀ mọ bó ṣe rí, ó ṣeé ṣe kí àṣìlò rẹ̀ kí ó wáyé, kí ó sì máa di wípé yóò máa di gbódòǹ róṣọ tàbí domi àlàáfíà lúrú. Ẹ ṣáà wò, báwo ló ṣe rí àwọn ilé ẹ̀kọ́ tí ó jẹ́ wípé àwọn missionary ni wọ́n gbé kalẹ̀ tó sì di wípé ó dọ́wọ́ ìjọba?
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin olùwòran nínú ilé. Àlàáfíà Ọlọ́run á máa bá wa gbé lórúkọ Jésù.
Àmín.
Èyí tí à ń wò yìí, ó ní ipa méjì, nítorí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn àti tó pa ìjọba pọ̀. And Yorùbá ní pé oko ò ní jẹ́ ti bàbá tọmọ
tó máa làálàá bẹ́ẹ̀.
Àti pé nǹkan kan tá a gbọ́dọ̀ fọkàn sí ni pé tí wọ́n pe kinní kan ní agreement ní
Lédè èbó, ìyẹn ni pé ìgbọ́ra ẹni yé àbí nǹkan kan tá a fọwọ́ sí.
Tá a jọ fọwọ́ sí.
Àdéhùn, ẹja pè láti Àdéhùn ní agreement, bẹ́ẹ̀.
Ẹ ṣe, olóòtú. Ẹ̀yìn tí mo rí pé ó jẹyọ nínú ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ ilé ìwé tí a mẹ́nubà yìí ni pé bíi pé ènìyàn ń yẹsẹ̀ kúrò lójú àdéhùn. Ṣùgbọ́n ní ti ìbẹ̀rẹ̀, ní bí ẹ ṣe sọ, àwọn missionary, ìgbà tí àwọn òyìnbó tó mú ẹ̀sìn wá, àwọn náà kọ́kọ́ rí ìmọ́lẹ̀ yẹn. Nígbà táwọn mú ẹ̀sìn wá, èrò ọkàn wọn láti jèrè ọkàn fún Ọlọ́run. Iṣẹ́ tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́ ni pé ẹ lọ, ẹ wàásù ìhìn rere. Ṣùgbọ́n nígbà tán wá, tán wo ilẹ̀, torí ẹ̀sìn Christianity, ìgbàgbọ́, ó máa ń tó ń Ọlọ́run Jésù kó àwọn ènìyàn jọ lọ́jọ́ 3. Ó bá wọn sọ̀rọ̀ ní tìjọba ọ̀run. Nígbà tán ń lọ lóhùn, àwọn ènìyàn wọ̀nyí pé tán bá ń lọ lójú ọ̀nà, ebi á máa pa wọ́n. So bí Ọlọ́run, ètò Ọlọ́run ni pé bó ṣe minister sí ti ẹ̀mí, á minister sí
sí ti ara, bẹ́ẹ̀ ni.
Bíbélì tẹ̀ sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni.
Bẹ́ẹ̀ ni, bọ́lọ́run bá pèsè nípa ti ẹ̀mí, tó máa ń pèsè nípa tara, bẹ́ẹ̀ ni.
So pé tí ènìyàn bá lébi ń pa òun tó sì ní máa lọ lálàáfíà tó ò fún ní tí ń fẹ́ yẹn, pé kíní yẹn sì wà ń bẹ̀. Nígbà tán dé, wọ́n wo àyíká, kí ni àwọn nǹkan tán fi lè ran ìlú lọ́wọ́. Now lára ẹ̀, àwọn ilé ìwòsàn, wọ́n dá ilé ìwòsàn, ilé ìwé, wọ́n dá ilé ìwé lẹ̀, àtàpọ̀lọpọ̀ àwọn tó ń pè ní social amenity, àwọn
amáyédẹrùn fún ìdàgbàsókè ìlú, bẹ́ẹ̀ ni.
Fún àti fún ìmáyédẹrùn fún àwọn aráàlú àti fún ìdàgbàsókè bí ẹ ṣe sọ. Now ní kíní yẹn dẹ̀ ń gbèrú sí, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n jẹ́ mọ̀ pé Yorùbá ní pé ìdálò
náà níṣèlú.
Nǹkan gbé lẹ̀, wọ́n gbé kalẹ̀ ní ìbámu pẹ̀lú Bíbélì, wọ́n gbé kalẹ̀ ní ìbámu pẹ̀lú ìlànà Ọlọ́run.
Ọlọ́run, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ ń fàyè gbà wọ́n. Ká má fà jù, nígbà tó tó time kan, lákòókò kan ní ìjọba àti àwọn bíi management àwọn ilé ìwé kò ń ṣe ẹyọ kan. Ìjọba pẹ̀lú àwọn management wọ́n wá, àwọn olùdarí, àwọn alákòóso, àwọn nǹkan táwọn òyìnbó dálẹ̀ ń gbà yẹn, ní pàtàkì jùlọ ní ti ilé ẹ̀kọ́. Ìgbà yẹn náà jọ ní ìbájọ sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí o, kí pé tí ìjọba bá ń wọ́n pè ní wọ́n pé wọ́n grant aid bí ìrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́, owó ìrànwọ́.
Àkọsílẹ̀ fi sọ pé ní ọdún 1972 ní ìjọba kọ́kọ́ ní ìbá nájọ ní ìbájọṣepọ̀ yìí, and gómìnà tó wà lórí àlééfà ńgbà yẹn, gómìnà ológun ní, military governor, orúkọ wọn ni His Excellency Colonel DL Bámigbóyè. Ní 1972, July ọjọ́ 3 oṣù keje 1972 ni wọ́n ka àpilẹ̀kọ pé àwọn àti ìgbìmọ̀ tó ní àwọn ilé ìwé ọ̀hún àtijọ́ fohùn jóná àti fohùn ṣọ̀kan pé ilé ìwé yìí kò ń ṣe tiwa, ṣùgbọ́n gbogbo ìbáṣepọ̀, gbogbo partnership tí a bá tẹ̀lé terms and conditions ló máa ń ní advantage, ló máa ń ní èrè. Wọ́n sọ àwọn àǹfààní tíjọba á ní àtàwọn àǹfààní tí ilé ìwé òun náà ní. Lára ẹ̀ ni pé ní tán fi mú wọn mọ́, tán fi rí, tán fi jìjọ bára wọn sọ̀rọ̀ nígbà yẹn ni pé ọ̀rọ̀ salary, owó oṣù, pé kò ní í dáa káwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ kí salary wọn kó rẹ̀yìn sí ti tàwọn tìjọba, pé ṣùgbọ́n tí a bá jọ pa ọwọ́ pọ̀, tọ́tún wẹ òsì tó sì wẹ ọ̀tún, pé ọwọ́ á mọ́. Nǹkan àkọ́kọ́ tí mo rí ń bẹ̀ ni pé a gbọ́dọ̀ mọ̀ pé tí nǹkan bá ti pa ènìyàn méjì pọ̀, lọ́pọ̀lọpọ̀ ìgbà ó sì pàpà yàtọ̀ sí tí tó jẹ́ tènìyàn kan. Torí nínú ọ̀rọ̀ tí gómìnà ọ̀hún sọ níjọ́ kìíní àná, ó sọ náà pé ìjọba láwọn nǹkan kan táwọn á máa ṣe, ṣùgbọ́n ní ti bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí.
Ṣé ẹ tẹ̀lé, ẹ ṣáà wo àwọn nǹkan tí ìjọba sọ nígbà náà tí a lè pè ní àdéhùn tó wà láàárín? Ṣé mọ̀ pé àwọn iléèwé tí ìjọba náà gbà lákòó kì í ṣe ti Kìrìsìtẹ́nì nìkan, a rí ti mùsùlùmí náà ń bẹ. Ṣe mọ̀ pé àwọn náà ní mísọ́nárì tiwọn? Lẹ́yìn ìgbà táwọn Kìrìsìtẹ́nì dá àwọn iléèwé tiwọn lẹ̀, àwọn náà dá iléèwé ti mùsùlùmí lẹ̀. Tèmi gan tí mò ń bá yín sọ̀rọ̀, tèmi náà jẹ́ pé ilé ẹ̀kọ́ mùsùlùmí náà lèmi náà lọ nílé àkọ́bẹ̀rẹ̀ tèmi náà. So tó sì jẹ́ wípé nígbà tí gómìnà náà wáyé pé ó dà pé ìjọba nígbà náà wọn ò ní iléèwé tó tó, iléèwé àwọn missionary ló pọ̀ jù.
Ló pọ̀ jù, bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ dàbí ẹni wípé ìfẹ́ yìí bí ìdá 80 nínú 100 gan ló jẹ́ ti missionary gbà náà, ti Kìrìsìtẹ́nì àti ti mùsùlùmí, tó sì fojú hàn pé ti Kìrìsìtẹ́nì ló pọ̀ jù. Ṣe mọ̀ wípé ètò Kìrìsìtẹ́nì nìyẹn, gbogbo ibi tán bá dé, kí wọ́n dá ilé ìwòsàn, kí wọ́n dá ilé ìwé, tó rọ́mọ̀ pé ẹ̀kọ́ ṣe pàtàkì. Ẹ̀kọ́ náà ní máa ń sọ ní dọ̀gá, ẹ̀kọ́ náà ní bàbá ní àti ẹ̀gbà ìrìn gbọ́ nǹkan kan náà la gbọ́dọ̀ máa kọ́ nípa ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ lè yé wa dáadáa, ló fi jẹ́ wípé ẹ̀kọ́ jẹ́ ìmọ́lẹ̀. Wọ́n á gbé ilé ìwé kalẹ̀, wọ́n á sì gbé ilé ìwòsàn náà kalẹ̀ wípé béèyàn bá ṣàìsàn á lè ṣe. Mo fẹ́ kí ẹ kàn tí ẹ kẹ tàn mọ́lẹ̀ sí fún wa dáadáa, kí ẹ ṣàlàyé ẹ̀.
Àdéhùn wo ló ń gbà ńgbà náà, ńgbà tí wọ́n jọ tọwọ́ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, iléèwé mùsùlùmí, iléèwé Kìrìsìtẹ́nì, tí ìjọba sọ wípé a ó ṣe ìrànwọ́ fún yín, pé àwa ò ní iléèwé tó tó, ṣùgbọ́n a fẹ́ jẹ́ pé kí gbogbo salary tí àwọn tíṣà, àwọn tí yóò máa gbà ní àwọn olùkọ́ wọn, kó lè jẹ́ bákan náà, kó lè dọ́gba, dẹ̀ kí ẹrù ó mọ́ pọ̀. Kì í kú ṣe pé àwọn missionary náà lọ ké bá ìjọba wípé àwọn ò lè, wọn ò lè service school, pé wọn ò lè ṣènáwó iléèwé táwọn dálẹ̀ mọ́. Ìjọba ló kàn sí àwọn olùdásílẹ̀ àwọn iléèwé wọn, àti ti Kìrìsìtẹ́nì àti ti mùsùlùmí, pé a fẹ́, àwa ò ní school tó tí, a sì fẹ́ kẹ́ kó àwọn iléèwé ìfàkájọ, kí a jọ ṣiṣẹ́ papọ̀, kí àwa náà ká tiẹ̀ lè sọ wípé ara àwọn iléèwé tí àwa náà náwó sí tá à ń ṣe, àwa fẹ́ jẹ́ kí ẹ bá wa kà síta àwọn àdéhùn tó wà láàárín wọn gbà náà, èyí tí gómìnà ń sọ, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara, níbi tí awuyewuye àlòjáàbù àlòjáàbù ní iléèwé àwọn Kìrìsìtẹ́nì tí ó ti ń wáyé, kí á tiẹ̀ lè mọ ní tí ìjọba ìpinnu àdéhùn tí ń bẹ láàárín àwọn méjèèjì ńgbà náà tí wọ́n sọ.
Tí ń jẹyọ. Ẹ ṣe, olóòtú. Inú mi dùn bí ẹ ṣe fẹnubà pé àti mùsùlùmí ọ̀rọ̀ kan láti tẹ̀kọ́ ṣe.
àti Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀
So àwọn tí a máa fi ẹnu bà yóò wà nínú àpilẹ̀kọ tí gómìnà ní 1972, Òwòrán bá ti ń gbọ́ nínú ilé kan máa mọ̀ pé bó ṣe kan Kìrìsìtẹ́nì Àwọn mùsùlùmí.
tí gómìnà bẹ́ẹ̀ ni tó kà jáde sí ti gbogbo èèyàn. náà ló kan mùsùlùmí.
Nǹkan àkọ́kọ́ tí gómìnà yẹn sọ ni pé wọn ò gba ilé ìwé lọ́wọ́ àwọn Táwọn olóyìnbó pè ní "no schools take over yet".
lọ́wọ́ àwọn tán dálẹ̀.
Ó wà ní public domain, àwọn ènìyàn lè rí lórí ẹ̀rọ
ayélujára.
Ìyẹn ní tàkọ́kọ́ pé wọn ò gba
ilé ìwé lọ́wọ́ ẹnikẹ́ni o.
Wọn.
So wí gbé orúkọ olùdásílẹ̀ sì wà nípò olùdásílẹ̀ rẹ̀ òun gẹ́gẹ́.
Gómìnà tiẹ̀ ṣàlàyé ẹ̀ nípele bíi mẹ́rin lẹ́yìn ìyẹn. Ìkan, ó sọ pé ìtàn ń pè ní pé àwa la ní, gbogbo ẹ̀ pátápátá sì jẹ́ ti Missionary tó dálẹ̀.
ẹni tó dálẹ̀.
Fún àpẹẹrẹ, wọn láwọn náà ra nǹkan wọn, àwọn náà ní sí ọ̀fọ̀.
Àwọn náà ra ilẹ̀ wọn.
Àwọn náà ra ilẹ̀ gbogbo.
Àwọn náà kọ́ nǹkan wọn.
Gbogbo nǹkan kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìwé dẹ̀ wà tó ṣe pé ṣọ́ọ̀ṣì wà nínú mission house wà nínú ṣọ́ọ̀ṣì ọ̀hún.
Ètò bá jẹ́ ti mùsùlùmí, tí mọ́ṣáláṣí wà nínú
ńbẹ̀. Ó ti wà kí wọ́n tó jọ ní agreement. Ìkejì tó ṣe pàtàkì, wọ́n ní pé orúkọ ilé ìwé sì jẹ́ bí àwọn proprietor, àwọn olùdásílẹ̀ ṣe fẹ́.
Wọ́n ṣe gbé e kalẹ̀, orúkọ wọn náà ni ó máa jẹ́ tí ò sì ní yí padà.
Wọ́n ní pé bí ó ṣe Gbogbo bó ṣe Ìkẹta ni pé religious orientation, pé bí ó ṣe jẹ́ pé ẹ̀sìn àgbékalẹ̀ tó ní ẹ̀sìn lọ́wọ́ Bóyá ó ní ṣe pẹ̀lú ti Kìrìsìtẹ́nì àbí ti mùsùlùmí, Pé kò ní wà disturb, pé ohunkóhun ò ní yí padà.
ẹnikẹ́ni ò ní yí padà. ìgbékalẹ̀ ìgbékalẹ̀ ìgbàgbọ́ tó ń ṣe ń bẹ̀. tàbí mùsùlùmí.
Bọ́n ṣe dálẹ̀, ẹ̀yin lẹ́nìkan yín, àwa la a fẹ́ jọ ranra wa lọ́wọ́.
Owó ìrànwọ́ làwa kàn fẹ́, ìrànwọ́ làwa, owó ìrànwọ́ la fẹ́ nà sí yín.
Pé orúkọ àti religious orientation àti practice wọ́n ṣe ń ṣe.
Ìṣe ẹ̀sìn yín tẹ̀ ń ṣe nílé ẹ̀kọ́ lẹ̀ ń kírun níbí.
ẹ bá ní pé ẹ̀ márùn-ún ẹ máa ń gba àyè láti lọ kírun, àyè wà fún yín.
Ó dúró ń bẹ̀, kì í ṣe pé.
Tá a bá ní pé ìmúra wa o, fún àpẹẹrẹ, ká ní láti ilẹ̀ bóyá ní pé à ń ka rosary àbí nǹkan kan, àbí ó ní bá a ṣe ń múra, bá a ṣe ń ṣe, ìjọba láwọn ò ní dá sí, wọn ò ní Wọn ò ní yíyẹn lọ́wọ́ wò.
bá a ṣe ń ṣe ń bí o. Wọn ò ní wọn ò ní yí padà.
Ìkẹrin, wọ́n ní pé ẹ̀tọ́ láti lè sọ pé àwọn pé ìjọba ní pé táwọn bá tiẹ̀ wá gbé board, tó bá gbé àwọn ìgbìmọ̀ kalẹ̀ tó ní í ṣe pẹ̀lú pé wọ́n ń ṣe ìdarí, pé ìyẹn ò tí ì ní tamper, ìyẹn ò tí ì ní nǹkan kan ṣe pẹ̀lú pé ẹ̀yin lẹ́nìkan yín, pé ní táwọn kan lè ṣe ni pé bóyá ìgbìmọ̀ tá máa jẹ́ gómìn bíi mediator láàárín àwa àtìjọba.
Àtijọba.
Èyí tó tún tẹ̀lé ni pé the tone of the institution remains, the responsibility of the board of governors remains the governor. Now pé the right to nominate board of governors with responsibility, pé gbogbo àwọn ní pé remains unchanged, pé ilé ìwé àwọn tó dálẹ̀ náà ní nǹkan wọn, so àwọn ohun tó wà láàárín wọn. Ṣùgbọ́n ibi tí ìjọba ti wá lè wọlé ni pé ọ̀rọ̀ ní ti owó salary. Fún àpẹẹrẹ, bóyá oye báyìí, gbogbo nǹkan ló máa ń àwọn bíi tó bá ní pé bíi union, pé kí union lè wà, pé oye tí ìjọba bá ń san fáwọn tiwọn,
Kó lè jẹ́ kó ṣe déédéé.
Àwọn ò ní rẹ̀yìn láàárín ẹgbẹ́. Then a rí pé wọ́n tún wòye pé tí ìjọba bá tó bá ìjọba wọ́n tún lé ìwé ṣe, bóyá wọ́n tún kùn àbí tó bá láwọn tó ń ṣe pé á tún dáa sí ẹ̀ ìtàn fi jìjọ bẹ̀rẹ̀ ní ìpín ní bẹ̀rẹ̀ nìyẹn. Ìyẹn làwọn agreement tó
Ẹ ṣé. Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Ní ìṣe nígbà tí ẹ ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe rí, tí ó sì jẹ́ wípé gómìnà, gbogbo àwọn tí wọ́n sáà ń wá sípò gómìnà lẹ́yìn ìgbà tí gómìnà ń kú mẹ́, mo mọ̀ wípé wọ́n ní bá ọmọdé wọ́n bí ọ̀bá bá tàn yóò bá àrọ̀bá, àrọ́bá sì ní bàbá àtàn. Àwọn ẹ̀dà nǹkan kiri tẹ kà jáde náà, Mo tí mo nígbàgbọ́ pé yóò wà nílé ìjọba Ẹni tó jẹ́ pé ibi gbogbo ló tiẹ̀ wà, so kò dandan ni yóò wà nílé ìjọba, tó sì jẹ́ wípé ìjọba kan bí bá ti ń kó gbá wọlé, tíjọba míì náà dé náà ni yóò sáà bá ní tó wà nílẹ̀.
Níbi gbogbo.
Kí a ló dé, kí ló wá yí padà lẹ́nu bí ọjọ́ bíi mélòó yìí tó fi dàbí ẹni pé ìjọba tó wà lóde lọ́wọ́lọ́wọ́ yìí, tó fi dàbí ẹni pé bóyá wọn ò bọ̀ bí, torí n tá à ń gbọ́ àti lẹ́nu àwọn Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí, àwọn méjèèjì tí wọ́n jọ ń jà ní ilé lórí iléèwé Oyún Baptist High School lórí pé àwọ̀ jáàbù àwọ̀ jáàbù, lẹ́nu ìfọ̀rọ̀wérọ̀ tí àwọn oníwèé ìròyìn tí wọ́n ṣe pẹ̀lú àwọn méjèèjì, bàbá tí ó lóun mọ̀ ọmọ òun wá pé òun rán jáàbù lé lórí, tó jẹ́ pé òun gan ni ó darí alọ́ńṣèfẹ̀hónú hàn tí wọ́n káwọn èèyàn lọ sẹ́nu géètì school pé rárá, àwọn wàá fi ìfẹ̀hónú hàn bí. Nígbà wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀, àwọn tó sọ àti ẹni tí ó sì jẹ́ aṣojú iléèwé tó fi ń sọ wípé ìdí èrèdí táwọn ò ṣe fi ààyè gba àwọn ọmọ náà pẹ̀lú ìjáàbù wọlé ni wípé ó yàtọ̀ sí tóun tí ìjọba tí ó bá wọn fọwọ́ sí. Ṣùgbọ́n nígbà tí àwọn méjèèjì ní ọ̀rọ̀ wọn ni wípé wọ́n ń làkà àléébù sí ìjọba tó wà lóde lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara pé àwọn ni wọ́n gbé òfin tuntun míì dìde pé àwọn ènìyàn lè máa wọ̀ jáàbù wá sí iléèwé tó jẹ́ ti Kìrìsìtẹ́nì, torí ó jẹ́ ní tí bàbá ọlọ́mọ tí ó wọ ọmọ rẹ̀ tó lóun rán jáàbù fún, ó jẹ́ ní tó dúró lé lórí tó sọ, tó sì lóun ní ẹ̀dà ìwé ọ̀hún lọ́wọ́ pé ìjọba ìpínlẹ̀ Kwara ló sọ fáwọn pé àwọn lè máa ṣe bẹ́ẹ̀, tí ẹni tí wọ́n sì jẹ́ aṣojú fún iléèwé Kìrìsìtẹ́nì ọ̀hún náà sọ wípé rárá o, kì í ṣe àdéhùn tó wà láàárín àwa àtìjọba láti ìpìlẹ̀ wá rèé o, kí a lóde tó ra ní ìsinmi. Wá fẹ́ béèrè wípé ṣé a lè sọ wípé ìjọba ìpínlẹ̀ Kwara náà fẹ́ dárúgúdù, àbí kí ló ṣẹlẹ̀ láàárín gan tó fi di wípé àwọn aráàlú tí wọ́n ti jọ ń gbé lálàáfíà tẹ́lẹ̀, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, láti iye ọdún tí ì ṣe ọdún 5, tí ì ṣe ọdún 10, tí ì ṣe 50 ọdún, tí àwọn ọmọ mùsùlùmí sì ń lọ léèwé ọ̀hún láyọ̀ àtàlàáfíà, tán sì ń jáde, tán kẹ́kọ̀ọ́ gboyè, tí wọ́n sì torí ẹ̀ yí ẹ̀sìn wọn padà? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, irú èmi báyìí, nígbà mo wà nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ansarudeen ni mo lọ, AUD, tó jẹ́ pé ilé ẹ̀kọ́ táwọn missionary mùsùlùmí tí wọ́n gbé kalẹ̀. Kì í kú ṣe pé ní ìlú bíi agbémi, kì í ṣe pé kò sí ilé ìwé Kìrìsìtẹ́nì ńbẹ̀, kì í ṣe pé kò sáwọn ilé ìwé míì ńbẹ̀, ṣùgbọ́n ilé ìwé ọ̀nà mú mi lọ, mo sì wá láti agboolé ìgbàgbọ́ tí ṣe Kìrìsìtẹ́nì. Gbogbo tí gẹ́gẹ́ bí àlàkalẹ̀ àti òfin tí wọ́n gbé kalẹ̀ ní ilé ìwé mùsùlùmí tí mo lọ náà làá sì ń ṣe. Bó bá ti di ọjọ́ Friday báyìí tí ń ṣe jímọ̀, wọ́n kó wa tí gbogbo wa sì jọ lọ, àtọmọ Kìrìsìtẹ́nì àtọmọ mùsùlùmí. Àwa náà la kúkú mọ̀ pé àwa la wá sílé ìwé, bí wọ́n sì ti ń ṣe nílé ìwé ọ̀nà nu. Gbogbo alájọ lọ, á lọ ké jímọ̀ tí wọ́n kó wa lọ sí mọ́ṣáláṣí ibi tán ti ń ké jímọ̀ lọ́hùn, tá a sì lọ, tí ò sí jà, tí ò sí wàhálà. Mo rántí dáadáa pé àwọn ọmọ àfáà méjìlá ní ilé ẹ̀kọ́ wa ń gbà náà, màlíìmù, tí a sì ti pé tó bá di àkókò tá a ṣe Islamic religious knowledge tá a ṣe, òun ni wọ́n ọ̀fà nílé ìwé wa ń gbà náà, a ṣe Christian religious knowledge. Ìgbà tí mo tó dé ilé ẹ̀kọ́ girama, secondary school, tó jẹ́ pé ilé ìwé Christian mo lọ, mo tó tún ní àǹfààní láti ṣe Christian religious knowledge nígbà náà tá à ń pè ní CRK. Àmọ́ nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi, IRK, Islamic religious knowledge là á ṣe. Bàbá gbàdúrà lórí assembly láàárọ̀, ìlànà tí mùsùlùmí ọ̀hún là ń gbà ṣe, orin mùsùlùmí là á kọ, àdúrà mùsùlùmí díẹ̀díẹ̀ gan mo sì máa ń rántí rẹ̀ díẹ̀díẹ̀ tá a máa ń gbàǹgbà náà. Bí a bá fẹ́ jáde bírèkì pé a fẹ́ lọ jẹun, aago jẹun, tó jẹ́ wípé ó ládùúrà tá a gbà nílànà tí mùsùlùmí ká tó jáde, tí ò sí gbọ́n mi sí omi ò tó. Nígbà tó bá sì di wípé a tún lọlé, ó ní àkọ lọlé wa tá a tún kọ pé a máa jáde o, ó tún ní bá a tún gbàdúrà ní ìlànà mùsùlùmí. Èmi sì rèé, ìránṣẹ́ Ọlọ́run tí mò ń wàásù ìrere Kristi, èyí tí mo gbà kọjá gẹ́gẹ́ nílé ìwé mùsùlùmí kò yí mi padà pé dandan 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 pé wá sọ mí di mùsùlùmí. Àwọn òbí mi ò sì rò wípé ẹ torí wípé ẹ sọmọ yóò wá ní di mùsùlùmí báyìí, ẹ kó má bàa di wípé wọ́n yí lẹ́kọ̀ọ́ padà. Àbí ńgbà náà tí mò ń lọ kíní àdúrà tó ń gbà ń bẹ̀ ò gbọ́dọ̀ bá wọn gbà rárá, kò rí bẹ́ẹ̀. Tàbí kó wá di wípé àwọn òbí mi yóò wá tẹ̀lé mi lọ ilé ìwé pé rárá rárá, àwọn tó bá ti jẹ́ Kìrìsìtẹ́nì tán wá sí ilé ìwé yín bí àdúrà tiwọn, gbé àwọn tíṣà Kìrìsìtẹ́nì fún ẹ tó mọ̀ wá gbàdúrà tiwọn fún wọn láyé ọ̀tọ̀. Tàbí àwọn tí ń ṣe ìbí àṣẹlẹ̀ àbí C&S láàárín wa, tó jẹ́ pé àwọn oníṣẹ́ aláìmọ́dé fìlà ṣẹlẹ̀ tàbí C&S orí, kò sígbà kẹtẹ́ wọn òbí wọn tí wọ́n tẹ̀lé wọn wá sílé ìwé pé rárá rárá o, irú fìlà báyìí a fẹ́ jẹ́ kí àwọn náà máa dé wá sí ilé ìwé. A tẹ̀lé òfin àti ìlànà tí wọ́n gbé kalẹ̀, kò sì yí ẹnikẹ́ni ní ọkàn padà. Kò sọ wípé Kìrìsìtẹ́nì ó má jẹ́ Kìrìsìtẹ́nì, kò sọ wípé kí mùsùlùmí kó má jẹ́ mùsùlùmí, kò sì dí ẹ̀kọ́ wa lọ́wọ́. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, èmi gan ni mo jẹ́ senior prefect ti ilé ìwé ọ̀ngbà mo dé primary six lọ́dún náà lọ́hùn. Wọ́n á lè sọ pé senior prefect boy gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, nígbà tí ò sí jàgídíjàgan, tí ò sí jà, tí ò sí nǹkan kan. Èmi pẹ̀lú àwọn àfáà wa gan-an mọ̀límù gbà náà, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Mo sì rán wọn tó pé níwọ̀n méjèèjì dòní olé ní báyìí tí sì máa ń pè mí, tá a sì jọ ní ìrẹ́pọ̀ tí ó dára dáadáa, tó jẹ́ wípé ìmọ̀ ń fi mí gan yangàn fún àwọn ènìyàn. Ìbéèrè mi leléyìí tí mo fi ṣe gbogbo àwọn àṣà wọn tí mo ṣe lọ látẹ̀kan: ṣé a lè sọ wípé ìjọba ìpínlẹ̀ Kwara ló fẹ́ dárúgúdù lẹ̀, ló fẹ́ da àlàáfíà tí ń bẹ láàárín mùsùlùmí àti Kìrìsìtẹ́nì rú ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní ibi tí Ọ̀yún Baptist High School yìí wà? Mo fẹ́ kẹ́ bá a tàn mọ́lẹ̀ sáàrin o.
Ẹ ṣe, olóòtú. Ẹ ṣe máa bá mi wo ìwé Samuel kejì.
Ìwé Samuel kejì.
Orí 23, ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3 àkọ́kọ́, ẹsẹ̀ kejì àti kẹta. Ìwé Samuel kejì orí 23. Ní ti ìbéèrè tí ẹ béèrè, tí ó bá ṣe wípé ìgbà tí ìjọba tán wá pẹ̀lú pé àwọn ohun tó jẹ́ tiwa, tóbìnrin bá fẹ́ ṣẹ́ ti rí, ẹ bá mi ka ẹsẹ̀ kejì àti kẹta.
Ẹsẹ̀ kejì àti èmi Olúwa sọ ọ̀rọ̀ nípa mi, ọ̀rọ̀ rẹ̀ sì ń bẹ ní ahọ́n mi. Ẹsẹ̀ kẹta, Ọlọ́run Ísírẹ́lì ni àpáta Ísírẹ́lì sọ fún mi pé ẹnìkan tí ń ṣe alákòóso ènìyàn.
Tí ń ṣe alákòóso ènìyàn.
Ẹni tí ń ṣe alákòóso ènìyàn lódodo, tí ń ṣàkóso ní bẹ̀rù Ọlọ́run.
Hallelujah o.
Hallelujah.
Ọlọ́run fẹ́ pé àwọn tó bá máa ṣe àkóso àwọn ènìyàn, òdodo àti ìbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ jọba lọ́kàn wọn. Tó bá ṣe pé ní tòótọ́ nígbà tí ìjọba wá, tán bá ṣe ní good faith, tó bá ṣe pé lóòótọ́ ìtàn fẹ́ nìyẹn. Nínú constitution máa ń pè kíní kan ní clause. Now wọ́n pè kíní kan ní exception. Ó yẹ kí wọ́n fi clause yẹn sí pé ìkíní yìí o kò ń ṣe tiwa. Pé ìjọba ti, pẹ̀lú ògo Ọlọ́run, ìjọba ti lọ́pọ̀lọpọ̀ iléèwé síjọba ìpínlẹ̀ Kwara ń sìn. Tán bá fẹ́ ṣòfin pé nǹkan báyìí báyìí la fẹ́ ṣe, ìjọba lẹ́tọ̀ọ́ lórí n tó jẹ́ tiwọn. Ṣùgbọ́n ní n tó ṣe pé nínú àpilẹ̀kọ, nínú àkọsílẹ̀, nínú èdè àdéhùn tó pa àwọn méjèèjì pọ̀, wọ́n sọ pé àgbà kínní
lọ́wọ́ yín, kíní yìí sì ni.
Ìyẹn rí bí ìgbà tán bá ní pé ènìyàn ń yà kúrò ní ìpìlẹ̀. So ní ti pé ìjọba fẹ́ ṣe tó wù wọ́n níjọba ní iléèwé tiwọn, kò burú. Ṣùgbọ́n láàárín yẹn, ìjọba and èyí tí bẹ́ẹ̀ sọ pé a gbọ́dọ̀ ṣèjọba nínú òdodo, ká dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. A gbọ́dọ̀ mọ̀ pé ìta bá ṣe lé ní ìtàn ládàá lọ́la. Àwọn Yorùbá ní pé bá a ṣe eré, àwọn kan ló bẹ̀rẹ̀ nígbà yẹn. Wọ́n ní pé ọba tó jẹ táyé rójú, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó tún jẹ náà táyé ò túra. Now àwọn kan náà bẹ̀rẹ̀ tán ṣe lẹ́ni sìn báyìí, ìtàn tó ti bẹ̀rẹ̀ tó ti lé ní ọdún 50 ọdún, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó kúrò bẹ́ẹ̀ wọ́n rí láti di professor. Kìrìsìtẹ́nì, mùsùlùmí,
mùsùlùmí tó sì jáde ńbẹ̀, bẹ́ẹ̀ ni, tí ò sí wàhálà.
Ìjọba bá mọ̀, níwòye tèmi, tí ìjọba bá rí i pé n tá a ṣe yìí o, a ní ọkàn rere sí, ó yẹ kán padà lọ sọ pé àwọn tó jẹ́ ti àwọn missionary pé ẹ̀yin mùsùlùmí o, bẹ́ẹ̀ ṣe ń ṣe ti yín o, ẹ máa ṣe lọ. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ń tẹ́ ẹ fẹ́ láti ilẹ̀ tẹ́ ẹ ń ṣe òun ni kẹ́ máa ṣe lọ. Tí wọ́n bá dẹ̀ wá rí i pé torí agbọ́n ṣetán láwọn kọ̀ọ̀kan tí ń wò pé ebi bẹ́bí tí ò bá pẹ́ kú àfẹ̀yìnfẹ́ lẹ́yìn. Tó bá ṣe pé tí iná ò bá wọ̀, kálukú lè máa àwọn tó ń ṣe láti bẹ̀rẹ̀ wọn sọ pé ò lè ṣe.
Kì í ṣe pé àwọn náà lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ ìjọba pé a lè ṣe mọ́, ìjọba ló wá bẹ̀bẹ̀ pé ẹ yá wa nílé ìwé yín.
Níwòye tèmi, ìjọba nìkan ro inú ara wọn pé ṣé kìíní yóò lọ́wọ́ òṣèlú nínú.
Àbí torí mo fẹ́ bèrè pé bóun ni ayálégbé báyìí ṣe wá lẹ́tọ̀ọ́ ló ṣe wá sọra rẹ̀ di onílé.
Torí kíní kan tí mo tún rí ni pé káwo ti iléèwé tẹ fẹnu báyìí tó jẹ́ tàwọn missionary, tó jẹ́ tàwọn Kìrìsìtẹ́nì yìí, ìkan lára àwọn tí àwọn ìgbìmọ̀ wọn ń sọ, àwọn ìgbìmọ̀ tó ní wọ́n tó ń sọ ni pé wọ́n ní pé tí ìbọ̀wọ́ tó bá ti ń kọjá ìgúnpá.
Ó ti bọ́ sí nǹkan mi.
Torí mo ti àti láwọn tó ń sọ kiri pé béèyàn dé ìjáàbò sórí, ṣé yẹn dé ọkàn ni, ṣé yẹn ní nǹkan kan ṣe. Ṣùgbọ́n àwọn yẹn ń wò pé in tó ń ṣẹlẹ̀ yìí ó kọjá in tá a ṣe ń wò lọ́wọ́lọ́wọ́, pé tó bá di pé lẹ́yìn tí ọ̀rọ̀ ilé ìbá kúrò ń bẹ́ẹ̀ síbẹ̀ tán bá gbà mọ́ra, pé gbòó bá tún yá, mo tiẹ̀ tún gbọ́ tán náà tún ń plánù pé wọ́n tún máa máa rotate, pé tí Kìrìsìtẹ́nì bá jẹ́ principal lélẹ́yìí, pé èyí tó ń bọ̀ pé ó máa tún jẹ́ ẹ̀sìn míì, pé gbòó bá tún yá, ó má di pé gbòó bá yá di pé bóyá babaláwo àbí nǹkan kan á tún padà wàá tún di principal.
Èmi náà bá tiẹ̀ ìdí bẹ́ẹ̀ pé bí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí bá ń jà lórí èmi fẹ́ máa wọ̀ jáàbù mi wá, Bí mùsùlùmí náà ṣe ń béèrè pé àwọn fẹ́ wọ̀ jáàbù wá sílé ìwé Kìrìsìtẹ́nì báyìí, tí a bá fàyè gbà, ṣé tó bá dọjọ́ kan náà àwọn aláwo eléríwo yà nǹkan kan tó ní Ṣàngó bá ní òun fẹ́ máa dirun fọ́mọ pé ìdílé Ṣàngó ló ti wá, yóò sì kó ẹwọ́ sórí, yóò sì múra bó ní Ṣàngó.
Àwọn náà ní pé ṣe báwọn náà lọ́mọ síbẹ̀. Wọ́n fẹ́ máa tó tẹ̀ fẹ́ múra bí oníṣàngó, ó tẹ̀ múra kó wọ irú àwọn aṣọ wọn tó ń wọ̀.
Ṣé
Lẹ́yìn ìyẹn, àwọn ń wò pé tó bá tó time kan, ọ̀rọ̀ leadership tussle pé lẹ́yìn bá ṣe principal sáà kan, lágbájá ló gbọ́dọ̀ jẹ́. Ṣé mo pé lórílẹ̀‐èdè yìí sìn báyìí, geopolitical zone mẹ́fà la ní, kò sì ṣeé ṣe kí ènìyàn jẹ́ ààrẹ láti the same zone kí igbákejì náà tó jẹ́ wá láti zone náà.
Tó tún wá zone.
So n bò báyà máa ní pé ẹ̀yin lẹ ṣe principal tó kọjá, àwa là á ṣe léyìn sìn. So àwọn ń wò pé ìyẹn á débẹ̀. N bò bá tún yá náà pé gbogbo àwọn ẹ̀sìn tó bá ti ní aṣojú sílé ìwé yẹn làwọn náà máa sọ pé ìtàn fẹ́ ṣe ní.
Àwọn náà fẹ́ ṣe.
Ìyẹn lè ṣẹlẹ̀ nílé ìwé tó bá jẹ́ tìjọba 100% tó ṣe pé ìjọba náà ní. Ṣùgbọ́n ilé yìí, èmi wò pé ìjọba gbọ́dọ̀ wò dáadáa ṣé kò lọ́wọ́ òṣèlú Tí ò bá lọ́wọ́, tó bá ṣe pé ní tòótọ́ ẹ fẹ́ ṣe kò kárí tẹ́ ẹ ní ni, ẹ mọ̀ èyí tí ò kì í ṣe ti yín.
nínú.
Fún àpẹẹrẹ, tí bàbá bá ń kọ, bóyá bàbá bá ń kọ will fọ́mọ àbí nǹkan kan, àbí tó bá ń bá ọmọ sọ̀rọ̀, á ṣàlàyé pé ilẹ̀ yìí ò tèmi ni, ilẹ̀ yìí o, èmi àti lágbájá làjèjọ ní. So ìwòye mi nìyẹn pé ó lọ́wọ́, ká má preempt ìjọba. Ṣùgbọ́n táwọn bá wò ó, torí kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe ńgbà míì. Tẹ́ bá dẹ̀ wá wò ó pé ok, ìgbésẹ̀ tá a gbé yìí ó ti ń lọ́wọ́ awuyewuye, èmi wò pé kò ń ṣe ọwọ́ jàgídíjàgan pé ẹni tí ò bá ti gbà o, ẹ á fìyà jẹ.
Ló yẹ ká fi mú.
Ẹni tí a lè fìyà jẹ ni pé àwọn tó ń kọjá àyè wọn lórí ohun tó jẹ́ tìjọba. Ṣùgbọ́n ilé yìí òun ṣe tìjọba. Fún àpẹẹrẹ, ẹ ń sìn báyìí, ẹ̀yin tí ẹ̀ tún súnmọ́ wọn díẹ̀ torí irú ilé ìwé tẹ́ ẹ ti lọ ń sìn, ẹ ti jẹ́ ajíhìnrere.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá lè padà síbẹ̀ kẹ́lẹ́ fẹ́ lọ jẹ́ principal níbi tó ṣe pé bóyá ṣé ìmáàmù àbí máàlìkì lẹ́ni tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni náà wà ńbẹ̀, kò ṣeé ṣe o.
So ara àwọn nǹkan tá a gbọ́dọ̀ wò náà nìyẹn pé ọ̀rọ̀ yìí ń sìn báyìí, ìjà yìí kò ń ṣe fún àwọn Kìrìsìtẹ́nì nìkan.
Àbí kí n wá débẹ̀ báyìí kí ní mọ́ṣáláṣí tá à ń lò nílé ìwé wa pé kò gbọ́dọ̀ síbẹ̀ mọ́, ẹ jẹ́ á tún kọ́ ṣọ́ọ̀ṣì náà sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì lẹ́yìn náà fẹ́ wá kọ́ pé ńgbà pé
Ṣé ẹ mọ̀ pé wàhálà ni yóò wá dà? A kú mọ̀ pé ìpìlẹ̀ rẹ̀ pé ìpìlẹ̀ tí mo Islam ni, kò sì sí wàhálà nú.
ìpínlẹ̀ bá a ṣe bẹ̀rẹ̀ nìyí, kò ní sí wàhálà.
Ṣebí alọ́bẹ̀ alọ́rẹ̀ kẹ́kọ̀ọ́ ni, a sì kẹ́kọ̀ọ́, akẹ́kọ̀ọ́ yọrí mẹ́.
A lọ kẹ́kọ̀ọ́. Táwọn tó ní ilé ìwé bá ti sọ pé bá a ṣe fẹ́ ṣe nìyí, àwọn Yorùbá ló ní nǹkan là ń jẹ́ ó ṣe. Ní tèmi rò nìyẹn pé ó yẹ ká padà.
Bẹ́ẹ̀ ni.
Jeremiah orí 6 ẹsẹ̀ 16 sọ pé tá a bá ti dé cross road, tá a bá ti dé ọ̀nà tó pín, ká béèrè pé kí ni ọ̀nà ìgbàanì.
Bẹ́ẹ̀ ni káàbù.
Ní tèmi rò pé ó yẹ kí ìjọba ṣe.
Ọ̀nà ìgbàanì ni, bẹ́ẹ̀ ni.
Bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé bọ́mọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Ó yẹ kán àpilẹ̀kọ yìí nìkan lọ kà. Èmi ò dẹ̀ rò pé ìgbà míì wà wọ́n tún ti padà edit àpilẹ̀kọ yìí.
Àpilẹ̀kọ pé
Tó bá jẹ́ ìgbà òun náà, wọ́n máa ń pe board, á padà sí table, á tún padà lọ pé báwo la ṣe fẹ́ ṣe.
bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tèmi wò kí ìjọba kan, ìjọba ló lẹ́tọ̀ọ́, ìjọba ló máa ṣe ẹ̀tọ́, torí àwọn náà ló gbé òfin síta pé wọ́n fẹ́ káwọn èèyàn máa wọ bó ṣe wọ bó ṣe wù ú. Kò dẹ́ ń ṣe gbogbo bí láti lè sọ pé anything goes. Ní tó bá jẹ́ tìjọba, ìjọba lè sọ pé anybody ló lè wá.
N tó bá ṣe tẹ́lẹ̀ lèèyàn láṣẹ lé lórí.
Ṣùgbọ́n tó bá jẹ́ tẹni, ní tó bá jẹ́ èèyàn ló ní nǹkan, á sọ pé báyìí ni mo ṣe fẹ́ ṣe. Ìyẹn ní tàkọ́kọ́. Ìkejì ni pé lẹ́yìn tí ìjọba bá ti lọ wo àpilẹ̀kọ yìí, nígbà tí wọ́n dẹ̀ ti wá rí báyìí pé ọwọ́ tán nà, àbá wọn tán mú wá pé aráàlú, pé àwọn tó ní nǹkan ní kò bá wọn lára mu. Ìkíní, ṣé wọ́n fẹ́ dá ilé ìwé padà fáwọn tó ní ni, àbọ̀n fẹ́ gbà kán máa ṣe nǹkan wọn bọ́n ṣe ń ṣe? Ìkejì ni pé tí wọ́n bá rí i pé kinní yìí ò bá àwọn aráàlú lára mu, kán pe àwọn ìgbìmọ̀, irú àwọn ibi tán ti ń grant aid, aṣojú mùsùlùmí á wà ńbẹ̀, aṣojú Kìrìsìtẹ́nì á wà ńbẹ̀, gbogbo àwọn tán ti gba nǹkan lọ́wọ́ wọn, aṣojú ìjọba náà dẹ̀ wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Now kán jọ jókòó, then àwọn tó dẹ̀ mọ̀ nípa òfin orílẹ̀-èdè. Fún àpẹẹrẹ, òfin orílẹ̀-èdè yìí sọ pé kò sí state kan tó lè claim pé orílẹ̀ state yìí o mùsùlùmí ni wá àbí state Kìrìsìtẹ́nì ni wá. Nigeria is a secular state. So kò sí bá a ṣe jẹ́ ẹlẹ́sìn tó, a gbúdọ̀, fún àpẹẹrẹ, tẹ́ bá di gómìnà ńsìn, ara tẹ́ gbúdọ̀ wò nìyẹn kẹ́ tó gba ipò olórí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ gbúdọ̀ di gómìnà ńsìn kẹ́ wá sọ pé gbogbo ẹ pé kìí irọ́, olórí jẹ́ olórí.
Gbìyànjú á sọ pé gómìnà Kìrìsìtẹ́nì ni mí, rárá o. Ṣé Kìrìsìtẹ́nì nìkan níbẹ̀ nípínlẹ̀ mi ni? Mùsùlùmí bẹ́ẹ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé àtẹni tó jẹ́ wípé rárá o.
Ẹ lè di gómìnà lé ní sìn kẹ́ wá lẹ fẹ́ wó gbogbo mọ́ṣáláṣí tó wà nílẹ̀ yìí pé ẹ fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì sí.
Ọlọ́run gan kò rojú sí.
Ẹ gbúdọ̀ rò ó lọ́kàn kẹ́ tó gba ipò aṣáájú. So àwọn aṣáájú nílẹ̀ Kwara gbúdọ̀ wò pé èèyàn kan ló wà ńbẹ̀ lénìí, tó bá tún dọ̀la, Ọlọ́run nìkan ni ò kì í yí padà.
Bẹ́ẹ̀ni.
No, a gbúdọ̀ wò pé ṣé a fẹ́ dá nǹkan wọn padà fún wọn, a bá fẹ́ padà lórí àpilẹ̀kọ, àti pé threat, ìdẹ́rùbà pé ẹni bá kọjá yìí nǹkan báyìí là á ṣe, lójú tèmi mo rò pé kò bójú mu. A fẹ́ gba nǹkan lọ́wọ́ yín, agídí kọ́ la fi ń gbà á.
La fi ń gbà.
So a pe àwọn board, a padà sí table, À lọ wò bó o la ṣe ṣe wọ́n dẹ̀ carry àwọn èèyàn along, kán carry àwọn tó ní nǹkan yẹn, because torí tá bá wo Nábòtì nínú Bíbélì, nígbà tí ọba Ahab lòun fẹ́ gbà á, ó ní pé no, pé àtìrandíran bàbá bàbá òun ló fi kíní ilé òun lọ́wọ́. Òótọ́ wọ́n fi ọwọ́ ọlá gba lójú, ṣùgbọ́n Ọlọ́run padà gbẹ̀san ẹ̀.
Ọlọ́run gbẹ̀san, Ọlọ́run jà fún.
Ọlọ́run padà gbẹ̀san ẹ̀. Àtọkọ, gbogbo àwọn tó lọ́wọ́ sí
Tán lọ́wọ́ síbẹ̀, gbogbo wọn náà padà.
Gbogbo ẹ̀ bí wòlíì ṣe sọ pé ajá mu ẹ̀jẹ̀ wọn, kò sí tó dín o.
tiwọn náà tí ó Bẹ́ẹ̀ ni.
So a gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Òdodo àti ìfẹ́ ìbẹ̀rù Ọlọ́run la fi ń ṣe ìjọba. Òun ni n tí ènìyàn bá ṣe lénìí ló fi máa ń dìtàn tó bá dọ̀la láfi di ìtàn rere. Àdúrà mi ni pé ìtàn rere ni àwọn ènìyàn á sọ nípa wa lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé, olùṣọ́ àgùntàn, torí àkókò wa, àkókò ń kó wa ń papá mára. Ó ṣeé ṣe lẹ́ẹ̀míì kí ọ̀rọ̀ yìí tún wáyé, torí à ń tẹ̀lé bí ìròyìn ṣe tó ní ṣe pẹ̀lú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, torí lọ́wọ́lọ́wọ́ báyìí ilé ìwé ọ̀hún ṣì wà ní títì pa.
Ó wà ní
Ẹ̀ tẹ̀sí rí wípé àwọn Yorùbá bọ̀ wọ́n níbi tí erin méjì bá ti jà, wọ́n ní koríko bẹ̀ ẹ̀ ni wọ́n máa ń ní àwọn iléèwé àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí báyìí, àwọn náà jókòó lé nípínlẹ̀ ibòmíì báyìí, láwọn ìlú ibòmíì báyìí, wọ́n ń kàwé wọn, wọ́n ń tẹ̀ wájú.
jà. Àwọn ọmọ iléèwé yẹn sì wọ́n wà ní àwọn akẹgbẹ́ wọn. Àwọn akẹgbẹ́ wọn ń kàwé.
Kí wá ní àwa máa fi agídí? Àti wípé mo fẹ́ gbà wá nímọ̀ràn ni, ìmọ̀ràn ni gẹ́gẹ́ bí ọmọ kékeré ara mi. Ẹ ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ àgbésẹ́gbẹ́ kan. Ẹ̀sìn ò níbì kankan tí ó gbẹ́ nìkankan lọ. Ẹ jẹ́ á wo ọjọ́ iwájú àwọn ọmọ wa, ẹ jẹ́ á wo ọjọ́ iwájú wa. Bẹ́ẹ̀ bá lọ sí Saudi Arabia, bí mùsùlùmí ṣe mẹ́sìn Nàìjíríà, Saudi ò mú bẹ́ẹ̀ o. Bí ẹ bá lọ sí Jerusalem, tẹ lọ sílẹ̀ Israeli, báwọn Kìrìsìtẹ́nì ṣe mú, àwọn ò mú bẹ́ẹ̀ o. Ẹ nílẹ̀ níbí ní ilẹ̀ adúláwọ̀, níbi ìlà wa ti ń gbé ẹ̀sìn làgbélé kan làkẹ́sìn lórí. Àwọn yẹn, ojúlówó ohun tí wọ́n mọ̀ ni wọ́n ń tẹ̀lé o. Gẹ́gẹ́ bí Ìsìláàmù, wọ́n ní àlàáfíà ni. Mo wá bẹ̀ ẹ̀yin oní Ìsìláàmù, ẹ lo àlàáfíà ọ̀hún, ẹ jẹ́ kàlàáfíà wà ní ìlú. Bí ẹ bá sì wo Christianity, èmi á máa wí fún àwọn èèyàn pé Christianity kì í ṣẹ̀sìn. Tẹ́ bá ti rẹ́nìkan tó sọ wípé ẹlẹ́sìn Christianity lòun, á jẹ́ pé kò tiẹ̀ tí ì mọ ohun tó gbà, torí wípé ẹ̀sìn kì í ṣọ̀nà. Christianity, ìfẹ́ ni ìtumọ̀ rẹ̀ ní ìfẹ́. Ẹ rí i pé nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, torí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ni ó ṣe fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́. Torí náà, ìfẹ́ ni ìpìlẹ̀ Kìrìsìtẹ́nì. Mo bẹ̀ ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ nawọ́ ọ̀fẹ́, ẹ jẹ́ àjọ jókòó kájọ sọ àsọyé pọ̀. Ẹ rí dájú wípé ìfẹ́ ni Ọlọ́run fi rán Kristi wá sáyé. Kristi ni wọ́n ń pè ní ìfẹ́. So tí Christianity bá jẹ́ ìfẹ́, Kìrìsìtẹ́nì kì í lọ́mọ ìyá nínú ẹ̀sìn o. Rárá o, ẹ̀sìn ní máa ń lọ́mọ ìyá nínú ẹ̀sìn. Ọwọ́ Sàtánì lélẹ́yìn ti wá. Lọ́wọ́ Ọlọ́run, gbogbo ènìyàn ló fẹ́ràn, àtẹni búburú àtẹni rere lọ́lọ́run rọ̀jò fún, àtìkà àti èèyàn dáadáa ni òòrùn ràn fún. Ọlọ́run kì í ta ẹnikẹ́ni nù. Ẹni gbogbo wọn tó bá ti wá sọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run máa ń ṣe, ló máa ń gbà Ló máa ń gbà mára.
Máa ń gbà mọ́ra.
Torí náà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tẹ́ jẹ́ onífẹ̀ẹ́, ẹ nawọ́ ìfẹ́. Ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ àlàáfíà, ẹ nawọ́ àlàáfíà. Ẹ jẹ́ kí ìfẹ́ àti àlàáfíà, ẹ jẹ́ kí wọ́n ṣe gẹ́gẹ́.
Ẹ ti sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Ìjọba tó wá wà láàrin àwọn méjèèjì náà, tẹ́ bá rí i pé ìbáṣepọ̀ ti wà láàdọ́ta ọdún, ẹ mú àbá kan wá, ó sì wá fẹ́ kọ ẹ̀yìn àwọn ọ̀rẹ́ méjì síra, ẹ ṣe fawọ́ ohun tẹ́ ẹ mú wá òun náà.
Síra wọn. Wá sẹ́yìn pé kò rí bẹ́ẹ̀.
So, táwọn mùsùlùmí bá ti fàyè gbà láàfíà, táwọn Kìrìsìtẹ́nì náà rí i pé jẹ́ Ọlọ́run ní ìfẹ́, ìjọba náà kán gbìyànjú kán má da ìbáṣepọ̀
Ìfẹ́, bẹ́ẹ̀. Tí òun yẹn rú. Inú mi dùn, ó jẹ́ kí n rántí, torí irú rẹ̀ fẹ́ wáyé nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ sì rí bí tàbá sì wo ọjọ́ orí gómìnà, ẹ fẹ́ rò pé ọmọdé ni, àṣé pé ọmọdé gan a máa lọ́gbọ́n púpọ̀ púpọ̀. Ẹ sì wo bí Ọlọ́run ṣe ràn án lọ́wọ́ pé kí ìlú má bàa túmọ̀ mi lórí. Ẹ bá lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ńgbà tí awuyewuye bẹ́ẹ̀ fẹ́ ṣẹlẹ̀, ilé ìwé ìyọ̀nà mẹ́ta ló pín sí gẹ́gẹ́ bí a ti ń ṣàlàyé rẹ̀ bọ̀. Ilé ìwé tó jẹ́ wípé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n gbé kalẹ̀, wọ́n wà. Ilé ìwé tó jẹ́ pé àwọn mùsùlùmí ni wọ́n gbé kalẹ̀, ó wà. Àwọn méjèèjì ní missionary schools. Eléyìí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, òun ni ilé ìwé tí ìjọba fúnra rẹ̀ gbé kalẹ̀. Lọ́pọ̀ ọgbà, àwọn community, local government ló gbé kalẹ̀. Nígbà míì gan lè jẹ́ pé àwọn ìlú náà kọ̀ọ̀kan àwọn jọ náà gbé wa. Nígbà tó lè di pé ìjọba, ètò ìjọba wáyé ní local government yóò bá gbà, ló sì di wípé ó dọ́wọ́ state government náà tí wọ́n gbà bẹ́ẹ̀. Kí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe nígbà tí awuyewuye ọ̀hún wáyé? Ló bá ní, ẹ wo, ẹ ra ṣé o, ìlú wa ò ní dàrú o, ìpínlẹ̀ wa ò ní dàrú o. Wọ́n sì wà lálàáfíà látìgbà náà lọ. Kí ló ṣe? Òun ni wípé iléèwé tó bá jẹ́ wípé missionary school ti àwọn mùsùlùmí ni, àṣà àti ìṣe mùsùlùmí tí wọ́n fi gbé kalẹ̀, òun ni kẹ́ tẹ̀lé o. Tá a bá rí ọmọ wọn ò kì í ṣe ṣagídí. Bí a bá rí ọmọ tí ó wù láti lo ìjáàbù, ó lè lò ó ní iléèwé mùsùlùmí èyí ò jẹ́jẹ́ bó ṣe wà bẹ́ẹ̀. Kì í ṣe pé kí Kìrìsìtẹ́nì kan sọ wípé bẹ̀rẹ̀tì lè mi ò lè sórí ìmílẹ̀, n ò sì lè lo ìjáàbù, bẹ̀rẹ̀tì la máa ń lò ní ilé ìjọsìn wa, o ò ní lè wọ bẹ̀rẹ̀tì lọ Ilé ìwé ti mùsùlùmí o.
Torí ìjọba kọ́ ló ní.
Torí ìjọba kọ́ ló ní. Bẹ́ẹ̀ sì ni ilé ìwé tí Kìrìsìtẹ́nì dálẹ̀, ẹ̀yin mùsùlùmí ẹ nílé wọ ìjáàbù lọ́bẹ̀ o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì tó bá wù tẹ́ fẹ́ lo bẹ̀rẹ̀tì, ẹ lè dé. Tẹ́ bá sì jẹ́ mùsùlùmí tẹ́ wò pé mi ò dé bẹ̀rẹ̀tì ní tèmi, àgídí kọ́, ẹ má sáà wọ ìjáàbù lọ́bẹ̀. Ṣé wá rí ilé ìwé tí ṣe ti ìjọba ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, ẹ̀yin tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́ ní bẹ̀rẹ̀tì lẹ́yìn fẹ́ dé, ẹ lè dé bẹ̀rẹ̀tì yín. Ẹ̀yin tẹ́ sì jẹ́ mùsùlùmí tẹ́ ní ìjáàbù ní tiyín òun lẹ fẹ́ dé, ayọ̀ǹda yín, ẹ lè wọ ìjáàbù yín wá síbẹ̀ tí ó sì sí wàhálà, tí ó sì já.
Abádẹ́wà rí mùsùlùmí tó ń lọ sílé ìwé tí àwọn míṣọ́nárì Kìrìsìtẹ́nì pinlẹ̀, ó ní pé dandandan pé n tóun fẹ́ nìyẹn, ṣé bí ilé ìwé míì wà, ilé tàwọn mùsùlùmí wà tó lè lọ.
Wà ńbẹ̀. Mùsùlùmí wà ńbẹ̀ tó lè mú tiẹ̀ lọ.
Kìrìsìtẹ́nì bá ní pé dandandandan pé ọ̀rọ̀ rósìrì lòun fẹ́ ṣe ní tàwọn mùsùlùmí, ilé ìwé táwọn àgùdà gbé kalẹ̀.
Ebi òun náà Òun mo sọ lẹ́ẹ̀kan pé ńgbà tẹ́mi ilé ìwé Kìrìsìtẹ́nì tiẹ̀ pọ̀ jáǹtì rẹ̀ nílùú mi, kó tó di wípé àwọn òbí mi mú mi lọ sí ilé ìwé kò sì fa wàhálà.
Ẹ bá rí i pé agbára yín ò gbé, ẹ lọ, kò sí téèyàn, kò sí ilé ìwé téèyàn wá láyé tí ò fẹ́.
Tí ò rí.
Bóun wá ilé ìwé tán ti ń lọ bí 50 náírà sí ẹgbẹ̀rún bíi 5 wà rí, bóun wá lẹ́gbẹ̀rún wọ́n ní mílíọ̀nù 5.
Bó ṣe wọ́n ní mílíọ̀nù 10.
Ní téèyàn bá ń fẹ́ àárí.
Láàrí.
Kọ́lọ́run ràn wá lọ́wọ́ ká fàyè gbà láàfíà.
Àmín. Ẹ ṣé púpọ̀. Inú wa dùn pé a pè yín lórí ètò lónìí tí ẹ sì tún wá jẹ́ wa tí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́, pàápàá jùlọ àkòrí tá a máa náà ni wípé awuyewuye lílo ìjáàbù ní ilé ẹ̀kọ́ tí àwọn Kìrìsìtẹ́nì gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Kwara, òun náà ni a ṣàlàyé lé lórí.
Gbé kalẹ̀.
A sì bẹ̀ gbogbo àwọn parties àbí bó la ṣe ń sọ, gbogbo àwọn tí ó kàn, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ìjọba, ẹ jẹ́ á jókòó ká sọ àsọyépọ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta, Àti ìjọba.
Ẹ jẹ́ kí àlàáfíà àti ìfẹ́, ẹ jẹ́ kí ó jọba o. Ẹ má jẹ́ kí ìdàrúdàpọ̀, ẹ má jẹ́ ó wáyé. Àlàáfíà tó ti wà láàárín tó ti wà ní ìpínlẹ̀ Kwara lọ́dọ̀ 50 ọdún, 100 ọdún gan tó lé tí ò sí wàhálà, ẹ má jẹ́ ó wáyé o. Ilẹ̀ Yorùbá, a kì í jàjà ẹ̀sìn o. Ẹ má dá ìjà ẹ̀sìn lẹ̀. Ọlọ́run yóò máa ran gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ a ṣe báyìí, ẹ jẹ́ a dókè lọ́hùn náà, kí ngbà bá padà dé, àlejò ẹlẹ́ẹ̀kejì, torí ọ̀rọ̀ tó ń lọ abala abẹ náà là ń lọ. Ó tún ní ọ̀rọ̀ míì tó ní ṣe pẹ̀lú iléèwé tí a gbé yẹ̀wò, àmọ́ tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì pọ́nbélé tí a yànnàná rẹ̀ dáadáa. Àlejò wa ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sì máa bá wa yànnàná rẹ̀, àwọn náà ti wà nílé agbára, àmọ́ ẹ jẹ́ ń dókè lọ́hùn náà kó tó di pé wọ́n wọlé wá jókòó pẹ̀lú mi tí a sì máa sọ̀rọ̀. Ẹ mọ́ yìí kó ń bẹ̀. Ìkànnì Kaftan TV Yorùbá ni ètò yìí, ètò wa Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, ó ń tẹ̀ wájú.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.